Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ bàbá, ṣọpẹ́ tí náà pọ̀ lọ́dọ̀ bàbá, nítorí pé kí ni kò má jẹ́ ká yóò pa wá lẹ́kùn, torí gbogbo èrò tọ́ta rò bí ká lè ká bá ká pa ká lù bolẹ̀ ọ̀nà bá kàkàkiri, ṣùgbọ́n Ọlọ́run ọba ni ò fún wọn ṣe. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Di eléyìí tí mo fi ń sọ pé gbèsè ọpẹ́ mi pọ̀, èmi ò lè san tán. Ṣé gbèsè ọpẹ́ tí náà pọ̀, ẹ̀ lè san tán? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àkùkù ṣé wọ́n tá a lè ṣe. Bàbá aláàánú wa ò mà ṣeun o. Ẹ wá jẹ́ àtẹ́wọ́ ọpẹ́ àdúrà, ká tẹ́wọ́ àdúrà báyìí. Àwa sọ pé wábí láàyè ta òfìkì Ọlọ́run gbé wa ṣe kò ń gẹ́rẹ́. Adéjọkẹ́ Bákàrè lórúkọ mi. Ẹ máa sọ pé báwo ni ìgbóná tó gbé wọlé ẹ, torí àtàfẹ́gbà lálejò lórí ètò lẹ́ni, wọ́n jẹ́ kí ni ọ̀kan lára àwọn wúlàmánì àbí àwọn àgbà ọ̀jẹ̀ nínú ẹ̀sìn mùsùlùmí lálejò wa. Wọ́n ti wà ní agodo, ṣùgbọ́n ká tó fojú wọn, ẹ jẹ́ ká kọ́ ṣe ti àwọn abala yìí náà. Adéjọkẹ́ Bákàrè lórúkọ mi.
Ọláyínká Àfọlábí lórúkọ tèmi, kò yí padà jàre. Ẹ káàbọ̀. Ó ti fi wábì láì Taofiki, ó ti fi wọlé lágbára Ọlọ́run. Alihamdulilayi náà la máa fi parí ẹ̀ lágbára Elédùmarè. Ẹ káàbọ̀ sórí ètò yẹn, Ká Ṣàlàyé, lórí Kaftan TV lẹ́ni ọjọ́ Jímọ̀, Jímọ̀ olóyin. Bí ò tiẹ̀ gbégélé aṣáàgbétọ̀ ban ó ti yé yín. Ẹ káàbọ̀ sórí ètò yẹn
Ẹni àkìyíjàre ṣe rí lórí ètò Ká Ṣàlàyé, àwọn ìròyìn tó bọ́ sórí àtẹ, ètò hànde pọ̀ rẹpẹtẹ lọ́lọ́kùn òjọ̀kan, ṣùgbọ́n torí àkókò àti pàápàá ká má jàlá ká má jòyè alájẹtán la ṣe ní ká mú ṣókí ṣókí ṣókí. Bí tá a ti wá kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lónìí gangan, ìlú UK ní bó ṣe pé Nàìjíríà náà ti ṣèpàdé náà, ṣùgbọ́n a tẹ̀lé wọn akọ́wọ́rìn wọ Nàìjíríà wá láti wá ṣe ìpàdé ọ̀nà ni. Kí ni nǹkan náà tó wá ṣẹlẹ̀? United States, United Kingdom, ẹ mọ̀ bínú, UK, United Kingdom, àwọn elédè Gẹ̀ẹ́sì, wọ́n ṣàgbékalẹ̀ ètò tí yóò mú ayédára bá títà rírà ọjà bá orílẹ̀-èdè Nàìjíríà àti United Kingdom.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ká fọwọ́ wọwọ́ náà ní ọwọ́ fi ń mọ́. Àwọn bàbá wa ni wọ́n ṣe ilé wọ́n tú síta, ìyẹn ní ìjọ Wednesday tí ó kọjá yìí. Wọ́n jẹ́ kó yé wa ní Èkó Hotel ni wọ́n ti ṣe ìpàdé ìpè láti ìsìn lọ, ìlú UK àti àbí ìlú UK àti ìlú Nàìjíríà, wọ́n máa ní ìfọwọ́sowọ́pọ̀ èyí tó jẹ́ pé ó máa jẹ́ kí ìdàgbàsókè ọjà wa kó lọ síwájú. Eléyìí kẹ̀dẹ̀rẹ̀, ó mú ìrọ̀rùn bá àwa ará ìlú náà. Ó jẹ́ kó yé wa pé àwọn bíi 99% àwọn ọjà wọn ló máa jẹ́ ní tó wá láti bíbáyìí, tí owó òdẹ̀ ní garaju, tó jẹ́ pé àwa náà lè máa bẹ́ẹ̀ ni, wọn ò ní san owó orí mọ́.
tó wá
Wọ́n á máa gbé wá, àwa náà máa tà á, á máa jẹ́ èrè fún àwa náà, káwa kí ìrọ̀rùn náà lè bá wa náà ní. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa fún gbogbo eléyìí tí wọ́n ń ṣe.
Ṣé bàbá wa ni wọ́n àbí ìyá wa? Àwọn tó ṣàǹgbọ́, àwọn tó lọ ń gbà wá, tó mú wa sùn, tó lọ ń gbà wá lọ́wọ́ wọn. Ní ọ̀kẹ́tọ́ ní pé United Kingdom government has launched the Developing Countries Trading Scheme. Developing Countries Trading Scheme òun ni wọ́n gbé kalẹ̀. Lára àwọn, pàápàá jùlọ àwọn ọjà tí wọ́n tẹ̀ wá dárúkọ ẹ̀tọ́ náà lè máa kó wá sókè òkun tí ò ní sí owó orí, àbí kí náà ń pè é, ṣé duty lẹ́ ń pè ní àbí mi tí ẹ mọ̀ tẹ́ ń pè é?
Owó orí náà ni.
Bóyá duty ni o tẹ́ ń sọ lórí ọjà tẹ́ ń kó wọlé. Wọ́n ní pé rọrùn ló bá dé. Ara ọjà tẹ́ ń kó láti orílẹ̀-èdè Nàìjíríà ní kòkó, Cotton ẹ̀tọ́rí plantain.
Lóríṣiríṣi.
Lóríṣiríṣi nǹkan jíjẹ ni. Kì í ṣọ̀rọ̀ aṣọ tó mo rò pọ́n lè raṣọ yín lọ, ṣùgbọ́n kì í ṣe bíi tàdírẹ̀ wa, wọ́n rà á o, tó rántí ẹ̀ tí ń rà.
Wọ́n rà, wọ́n tún tún rán.
Wọ́n rà, wọ́n Wọ́n tún tún tà fún wa.
wọ́n tún tún tà fún wa.
Wọ́n ti gbọ́n ju, wọ́n ti mọ̀ ju, wọ́n ti mọ̀ àwa tá a ní ọjà gan lọ.
Wọ́n ti mọ̀ ju Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti mọ̀ jù wá lọ, ọmọ bọ́yẹn fi ń dókòwò ju àwa gan lọ.
Ọmọ òwò ṣe.
Bóyá àgbékalẹ̀ gan ló máa jẹ́ kí ojú wa náà ṣí
sí àwọn nǹkan kan.
Tí àníyé máa káwọ́ bá bẹ́ẹ̀ gbogbo àkókò
torí gbogbo asọ́ lórí ètò náà bóyá lọ́sẹ̀ tó kọjá pé àwọn tọ̀hún yẹn, wọ́n ti fi ọgbọ́n, wọ́n ti fi òye, wọ́n ti fi ìlàjú, Ọ̀làjú, wọ́n ti fi gba àwọn nǹkan lọ́wọ́ tiwa nílùú wa ń bí, wọ́n wá ń tún tà fún wa.
Ọ̀làjú. Ẹlẹ́ni tó bá gọ̀ ló ń gbégun.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń tún tà fún wa.
Ẹni tó bá gbọ́n ló ń gbowó lẹ́yìn ìgbóná. Ńgbà ìbá dìde lé ètò bá wúlò máa declare pé
Bẹ́ẹ̀ ni.
Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Láyé jọ́hun ni o. Láyé jọ́hun.
Ìgbóná ti tẹ́wọ́ gbowó.
Wọ́n ti ń gbowó wọn, wọ́n ti lápò. Wọ́n ti lápò.
Ó dáa náà. Ẹ lẹ́yìn yẹn òun ni ọ̀rọ̀ ti kéne ààrẹ Muhammadu Buhari, ó mọ̀ sáṣọ lójú iléeṣẹ́ ìrẹsì nípínlẹ̀ Èkó. Ọ̀sẹ̀ ló ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ò tí ì gbọ́. Àwọn ẹ jẹ́ ká fi tó wọn létí.
Ká sọ fún wọn kó lè yé wọn.
ẹ jẹ́ ká sọ fún wọn wípé ìpínlẹ̀ Èkó àti ń gbìn rẹsì.
A ti ń gbìn rẹsì.
A sì fẹ́ ti mọ́ ta rẹsì.
A tiẹ̀ ti fẹ́ máa tà á.
Oúnjẹ lè pọ̀ lọ́pọ̀ yanturu.
Ó ti pọ̀ gidi, Adéjọkẹ́.
Nínú ọ̀sẹ̀ yìí náà ni mo ti dolórin náà ni. Ayọ̀ ẹ̀mí ẹ̀yẹ bọ́ sí.
Mo mọ̀ pé bó ṣe ń kọ́ yẹn, àwọn aráalé ń bẹ lùlù sí i, àwọn tó ń fẹnu lùlù sí ń fẹnu lùlù sí i, bẹ́ẹ̀ làwọn kan sọ pé ẹ ṣáà jẹ́ kó kárí.
studio.
Ẹ bàbá wa jẹ́ kó yé wa pé ó máa kárí. Ìgbà tí mo ka ìtàn yìí dáadáa, Adéjọkẹ́, mo rí i pé ẹlẹ́ẹ̀kẹrin títóbi irú ẹ̀ ní eléyìí tó jẹ́ pé ó tóbi gidi gan.
Ṣùgbọ́n láfíríkà yẹ kan ẹ̀ ní rival.
Ah, ah. Ẹ rí i pé ìtẹ̀síwájú náà ń dé ni.
Ó ń dé bá.
Tá bá ń sọ̀rọ̀.
Ó ń dé bá ẹ mo fẹ́ ká sọ ní, mo fẹ́ ká gbégbá báyìí.
Ó yá.
Ìtẹ̀síwájú ń dé bá orílẹ̀-èdè Nàìjíríà láti ìpínlẹ̀ Èkó.
Ó dáa, láti ìpínlẹ̀ Èkó ṣe, nítorí pé àwọn màmá wa bọ̀, wọ́n sọ pé tí ìṣẹ́ bá ti kúrò nínú tó ń jẹ́ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ ti bùṣe.
Bí iṣẹ́ ọ̀rọ̀ rẹ̀ sí irú yìí ò bẹ́ẹ̀ mi kò wé tí ẹ lè pa fẹ́mi ní ọ̀rọ̀
Ẹ ọmọ pa ọmọ oko ni wọ́, ọmọ oko.
Ọmọ oko ń jẹ́ rẹ̀ sí.
Ọmọ oko ni Jọkẹ́. Tẹ́ ẹ bá Jọkẹ́ rìn, tó bá rí mọ́tò tó ń bọ̀ ní mile 12, ó máa sáré láti mile 1 títí dé mile 0.
Ẹ mọ àwọn tẹ́ bá sọ̀rọ̀ ẹsẹ̀ mọ̀ bóyá wọn ti mile 12 wà.
Wọ́n mọ̀ dáadáa. Ẹ kàn finú sí tí Adéjọkẹ́ bá rí mọ́tò, eré tó máa sá, ẹ ti mọ̀ parẹ́ oko ni.
Èmi náà fẹ́ fi ṣe program Èmi ló fẹ́ fi ṣe program.
Ló ṣe fẹ́ràn oúnjẹ. Sórí ní ìlú Èkó, ní ìlú Nàìjíríà tèní, ìrẹsì ló lọ jù lẹ́yìn gàrí. Ìdí tí gàrí dẹ̀ tún fi máa lọ jù lọ ni pé o lè da gàrí sómi kó o mú, ṣùgbọ́n ìrẹsì, ṣàṣà ní ilé tó máa dé. Tó bá wo iṣu, ẹlòmíì ò ń jẹṣu lóṣù kan nínú ilé wọn, wọ́n lè wò ká ó wọn, ṣùgbọ́n ìrẹsì, tó bá sè é ní oní white, tó bá yá tó ní òjò ní white mọ́, tó bá tún yíta mọ́, ó lọ ni.
Ata nìkan ni.
Tó bá tún wẹ́wà sí, ó lọ.
Ó bá dé pọ̀ mọ́.
Ohunkóhun tó bá ti fi sí, gbogbo òróró kí ohun tó ta sí, ó ti lọ. Ó dẹ̀ yára sè fún àwọn ọmọ wa dáadáa lóríṣiríṣi, tó yẹ pé èyí táwọn ọmọ ti wọlé school, tó bá ti dà síná, tó ti ń ṣe àwọn ọgbà ìkòkò, ó ti lọ. Ó jẹ́ kó jẹ́ kí.
Ó wà ó lọ jẹ̀bà lọ. Ẹ dákun jàre, kọ́lá.
Sórí ẹ̀bà.
Ẹ kólà.
Ẹ má jẹ́ àsọ yẹn lẹ́nu. Ẹ̀bà onídìí ọbẹ̀, onídìí ọbẹ̀.
ẹ Láyé ẹjọ́ òun.
Àwọn bàbá wa.
Ẹ̀bà tí ìyá ọ̀rẹ́ mi Síkírátù tí ìyá máa ń tẹ́tọ́ ẹ̀bà gàrí tó máa ń rò fún wa. Màmá ọ̀rẹ́ mi Síkírátù, ọlọ́fọ̀ọ́rùn kẹyà ìyá mi rán tó bá po gàrí àti ọbẹ̀, láti ṣe ọbẹ̀ yẹn, láti ṣe bí ẹ̀dá fẹsẹ̀ rẹ̀ sí jollof rice yẹn, láti ṣe àwa yí gàrí mọ́, yí gàrí mọ́, àwa tà ti ilé wa láti Agége oníwáyà.
Wàá lọ jẹ̀bà.
Àwa gbọ́ ayí kọ́rọ́kọ́rọ́
nílé ìyá Síkírà. Èèyàn mélòó ló ń ṣe irú ẹ̀? Bàbá wa Muhammed Buhari.
Buhari kọ́ ló ṣe ó, ìpínlẹ̀ Èkó ló ṣe wọ́n tẹ̀lé pé
Wọ́n wá ṣiṣọ́ lójú ẹ̀, ṣùgbọ́n kí bàbá wa tó lọ ṣiṣọ́ lójú ẹ̀, wọ́n rìn káàkiri. Kì í ṣe pé wọ́n kàn déédéé lọ síbẹ̀, wọn kàn déédéé lọ sí i.
Wọ́n kọ́kọ́ rìn káàkiri, wọ́n ṣe àbójútó, wọ́n ṣe àbẹ̀wò sí gbogbo àwọn.
Pẹ̀lú gómìnà wa náwó.
Bẹ́ẹ̀ ni, kìdẹ́ńṣẹ́ àwọn nìkan lọ́lọ́, gómìnà Èkìtì State, bàbá wa ẹ ti tẹ́lẹ̀, àwọn èèyàn tẹ̀lé wọn dáadáa o.
Wọ́n gbọ́dọ̀ wọ́n tẹ̀lé wọn.
Bẹ́ẹ̀ ni.
Èmi yẹn máa ń sọ kínní kan ṣe pé a ti sọ nígbà kan rí pé nígbà tí polongo ìbò bá ń lọ, wọ́n sáré fèlè kùnú tó láwọn èèyàn sọ pé Buhari ó tẹ̀lé Tinubu lọ ṣèpolongo ìbò. Wọ́n sọ pé àkókò tán fi ń ṣèpolongo ìbò káàkiri, iṣẹ́ ojúṣe wọn tán fi ṣèbúra, wọ́n wá gbètì, wọ́n wá máa tẹ̀lé ẹni tó ń díje dupò káàkiri. Ní bọ́n ṣe ń ṣe lọ́wọ́ tá a wà yìí, ó jẹ́ nǹkan tí èmi gẹ́gẹ́ bí ẹnìkan ó dùn mọ́ mi nú kí iṣẹ́ ìlú kó máa lọ, kí ìpolongo ìbò kó máa lọ, àwọn tó fẹ́ wọlé, tó fẹ́ díje dupò, kó máa polongo ìbò ara wọn kiri, kí tí àyè bá yọ, bóyá ẹ̀yìn wọn níṣẹ́ ìlú láti ṣe, wọ́n lè wá tẹ̀lé wọn lọ polongo.
tó dùn mọ́ yàn Tàbí kọ́ yànyàn.
Tàbí kọ́ yànyàn. Gbogbo àkàndé máa rọ́ gírígírígírí, tó bá jí yín kó pẹ́rẹ́, Ọlọ́run bá ń gbowó gidi ẹ̀jẹ̀ wọn gbà lọ́wọ́ yín.
Bàbá wa Muhammad Buhari, àwọn lọ ṣíṣọ lójú ẹ̀, ṣùgbọ́n wọ́n jẹ́ kó yé wa. Ṣe é mọ̀ wípé Yorùbá sọ wípé tí ọmọ bá ṣe rere, tí bàbá ẹ̀ ni. Wọ́n ní kinní yìí kì í ṣe Èkó nìkan ló ṣe o pé
Èkó rice àti gbọ́ Lake rice tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìgbóná Kẹ́bí àti Èkó ló ṣe ń gbà,
ṣùgbọ́n lè bàbá wa wá jẹ́ kó yé wa pé àìfọwọ́sowọ́pọ̀, pé ìjọba àpapọ̀ náà wọ́n bá wa fọwọ́sowọ́pọ̀ nílùú Èkó, pé kì í ṣe.
Bóyá ìtàn lọ ra lára, torí kì í ṣe ìrẹsì, ibi ìrẹsì nìkan náà ṣe, wọ́n ṣe ẹ̀yìn àṣìṣọ lójú ẹ̀yìn Dangote Dangote refinery port wa tó wà ní Àjà.
refinery náà. Bẹ́ẹ̀ ni, Wọ́n lọ síbẹ̀ yẹn náà.
wọ́n lọ bẹ̀ náà. Ọkọ̀ tó máa dúró ní ibi ibùdókọ̀ ọkọ̀ ojú omi yìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣíṣọ lójú ẹ̀ yìí, ó máa gbà tó ìlọ́po mẹ́rin èyí tí Tínkà àti Àpápá ń gbà, nítorí túmọ̀ sí pé ẹ̀yin ará Àjẹ́ kú àlejò. Wọ́n tó wá dùn mọ́ mi nínú bẹ́ẹ̀ ni pé ọ̀nà kan ṣo ló wọnú Àjà, bí ìfun ejò. Ẹ̀ kí wọ́n tètè kán ètè pamọ́ṣẹ́. Ṣé fourth mainland lẹ́fẹ̀ẹ́ ṣe báyìí? Ẹ má jẹ́ jẹ́ fourth nìkan, ẹlẹ́ẹ̀kẹrin, afárá ẹlẹ́ẹ̀kẹrin tó gborí omi nìkan, ẹ kúfẹ̀ kan ṣe ẹlẹ́ẹ̀kẹrin àti ẹlẹ́ẹ̀karùn-ún papọ̀, bóyá ṣe kẹ́kẹ́ ẹlẹ́ẹ̀kẹfà, kí ìrìn àjò kó lè rọrùn fún àwọn tó ń lọ sí Àgbọ̀wá, Ìkòsì. Tó bá ti ń ṣeré, wọ́n ti ń pò lọ, bá ti ń po ìrẹsì wa pọ̀ tán ní Àgbọ̀wá, a máa gbàbẹ̀ lọ sí ibùdókọ̀ ọkọ̀ ojú omi, wọ́n máa tibẹ̀ gbé lọ sí ibo náà, Singapore. Àwọn tó ń kó rẹsì fún tẹ́lẹ̀, èyí náà máa dá padà síbẹ̀ fún wọn lọ sí Philippines. Gbogbo ọbẹ̀ ká máa pín káàkiri. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá tó jẹ́ kó ṣeé ṣe fún ìpínlẹ̀ Èkó. Sanwó-Olú tẹ̀ wá sọ pé ẹ bàbá wa, orí yín náà ló dáa, sáà tẹ́ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Ó ní àwọn bẹ̀rẹ̀ nígbà tẹ́ di ààrẹ, àwọn sì parí ẹ̀ ká tó pé ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀.
làwọn nǹkan yìí ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ ọjọ́ míì ni ẹ lè bá mi pàdé lórí ẹ̀rọ alátagbà wa ká lọ yànnà lọ́rọ̀ tó wà ń bẹ̀ yẹn. Alátagbà tèmi nìkan ni o. Tó adúpẹ́ lọ́wọ́ yín. Ká tó lọ sí ìdánudúró ráńpẹ́ yẹn ní abala tàkọ́kọ́, a ní ká jábọ̀ ètò tá a fi sí tá a ṣe ní ọjọ́ Wednesday. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí, tó yẹ pé ẹ wo ètò yẹn ní ọjọ́ Wednesday, ọjọ́rú, ẹ̀ ó dà pé àtúntẹ̀ tún wáyé lánàá. Tẹ́ ń wò mí báyìí, ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run, nǹkan tá a sọ, ẹni tó wá sórí ètò náà sọ, mo dẹ̀ ṣèlérí pé nǹkan tí ẹ bá fẹ́ tó bá ní ṣe pẹ̀lú agbègbè tán wà, àtẹ̀jíṣẹ́ yín sórí 09057012081. Ẹ má flash mi. Ọ̀pọ̀lọpọ̀ ló flash. Tí n bá pè mí báyìí, a ní ètò yín tẹ́ ẹ ṣe, ó flash mi pé ó já o. Ẹ mo máa ní ẹjọ́ tó lẹ má bínú, ṣé ẹ lè pè mí padà? Bẹ́ẹ̀ ìyẹn ẹ̀ṣẹ̀ yẹn lé ní. Èkejì, àtẹ̀jíṣẹ́ la ní kẹ́ẹ̀tẹ̀. Tẹ́ bá pè mí ní ilẹ̀ wá pé àwọn ènìyàn kí ní ẹ èèyàn kó pè láti ìyẹn máa dàbí oníjìbìtì. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́, orúkọ yín àti agbègbè tó ti wá.
tẹ́tí ń tẹ̀
Bóyá ẹ bí àpẹẹrẹ sìn, Ọláyínká ni mò ń jẹ́ o, mo sì wá láti Lagos Extension. Lagos Extension mi, mo nílò ìrànlọ́wọ́, mo ń ta nǹkan báyìí, tẹ́ bá lè ṣàgbélárugẹ fún mi kémi náà gòkè sí i. Mo ta ní kẹsàn nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ tó tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, wọn forúkọ sí agbègbè tó ti tẹ wá, wọn fi sí. Èmi ò lè firú ẹ̀ ṣọwọ́ sí wọn tó ra sọ lórí ètò. Orúkọ yín, agbègbè tẹ́ ẹ wà, Ẹ ti fi nọ́mbà sí kọ́ ni tó wà nílẹ̀. Nǹkan tí ẹ wá fẹ́ kẹ́ ẹ sọ síbẹ̀, màá fi sọ gbogbo ẹ tó wọlé. Kò sẹ́ni tó forúkọ sí, kò sẹ́ni tó fàgbègbè sí. Nítorí ìdí èyí, kò lọ, kò gbà, kò tiẹ̀ kò gbà rárá. Òdo ni òfútù fẹ́ tẹ̀. Kì í ṣe ẹbí wa o pé wọn kàn sí ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lórí àyè pé tẹ́ bá ṣe JAMB gan-an.
Ẹ̀yin lẹ ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ lómi ṣe pass WAEC gan náà ló yẹ. Owó alájẹsẹ́kù lọ́pọ̀lọpọ̀ ń kọ sínú question tàbí answer lẹ́yìn tán béèrè béèrè lọ́wọ́ ẹ̀. Ẹjọ́ nítorí Ọlọ́run, owó alájẹsẹ́kù ni, cooperative ni, ẹ̀yin nìkan nìyá yín bí n tí mò ń sọ ẹ̀ mo ti rí rí torí gbà kan mo mark WAEC, mo ti máa ń kànú script tán ní kí n mark center mi, mo máa ń káwọ́ lérí ni. Ẹ jẹ́ ní lágbára tá a bá padà dé, Ká Sálàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ kó kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ó dáa o, a ní agbá bí ìwọlé àti padà sí ìlú Nàìjíríà látòkè òkun. Èkó náà láti jọ ṣe ìjíròrò. Èkó náà la ṣì wà, ṣùgbọ́n agbègbè Èkó la wà, kì í ṣe Èkó, torí ọ̀rọ̀ tó jáde, wọ́n ní pé àtúntò owó àti ọ̀wọ́n epo pẹtiró, ọ̀nà láti da ìdìbò tó ń bọ̀ rú ni. Ta ló sọ ọ́? Adíje dupò ààrẹ fún lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC. Àwọn náà sọ̀rọ̀ yìí.
Bàbá wa Tinubu, àwọn ni wọ́n sọ eléyìí. Wọ́n sọ wípé àwọn èèyàn mọ̀ wípé tí ò bá sí epo, àwọn tó rò wípé tí ò bá sí epo tàbí owó tí ò sí níta pé àwọn èèyàn ní lè lọ dìbò, pé ṣùgbọ́n àwọn èèyàn ti ní lọ́kàn wípé bí ò sí epo, àwọn á fi ẹsẹ̀ rìn lọ sí ibi tí àwọn ti máa dìbò. Lówó ò sí níta, àwọn á rìn débẹ̀. Adéjọkẹ́, ó rí pé àwọn èèyàn ti ní ìpinnu gidi wípé bó tilẹ̀ ń kó rí, àwọn máa dìbò ní èyí tó ń bọ̀ yìí tí a máa ṣe, tá a máa bẹ̀rẹ̀ ní oṣù tó ń bọ̀. Ọ̀sẹ̀ tó ń bọ̀ nìkan la máa pè ní ìsìn, nítorí pé oṣù tó ń bọ̀ ti bọ́ sẹ́ tó
Kò pósù kan mọ́ tá a máa dìbò.
Òun náà ni ọ̀sẹ̀ tá a máa
Oṣù kan tá a máa dìbò ààrẹ àti ilé-ìgbìmọ̀ aṣòfin. Gbogbo ẹ̀ oníkálukú àti ilé-ìgbìmọ̀ aṣòfin, àwọn tó wẹ̀, ẹlòmíì tètè mọ̀ pé òun padà mọ́ náà.
Bẹ́ẹ̀ ni.
Torí kò Ráyè dìpa, kò ráyè fi fọ́ọ̀mù pé báyìí ní àpẹẹrẹ ayé jọ̀hún, tá bá gba fọ́ọ̀mù ibì kan dání, wọ́n á tún gbà kan dání, tá bá ti kùnà bí wọ́n yà sún Wọ́n ṣe é ṣe bí àpẹẹrẹ adarí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àpapọ̀ Ahmed Lawal kò rọ́gbọ́n dá sí.
torí iṣẹ́ tó ṣe. wọ́n á sáré síbòmíì. Wọn ò rọ́gbọ́n dá sí o, wọn ò rọ́gbọ́n dá sí rárá.
Wọ́n dìbò, wọn dìbò, wọn padà sí ilé ìgbìmọ̀ aṣòfin. Àwa lè sàn lè fún wọn ṣe mínísítà, wọ́n ti takú síbẹ̀. Owó òṣèlú Nàìjíríà, wọn lọ ibì kankan.
Ó ń yí kiri ni.
Ó yí kiri, jókòó pa síbẹ̀.
Ó ń yí kiri.
Bẹ́ẹ̀ lómi bá kúrò, tó bá kásò òṣèlú kúrò Nàìjíríà, lómi ò ní ṣẹ́ mọ́.
Ọlọ́run.
Ẹlòmíì ò ní ṣẹ́ mọ́.
Ó ṣà ń yí kiri àwọn seat, bọ́n ṣe ń change seat kan ló ń bọ́ sí mi. Bàbá wa ní tó bá wù yín, ẹ fọwọ́ kéré epo jù bẹ́ẹ̀ lọ.
Àwọn èèyàn bẹ̀ sọ̀rọ̀ lọ, wọ́n á lọ dìbò.
Àbí kẹ́ rò pé bẹ́ẹ̀ ṣe change ink.
Owó ẹ pààrọ̀ yín sí owó, èèyàn ní kéèyàn má dìbò, wá dìbò.
Wọ́n máa dìbò. Wọ́n ní election eléyìí, wọ́n fi òyìnbó pé wọ́n ní ó máa jẹ́ superior revolution. Adéjọkẹ́, èyí tí mo like jù nínú ọ̀rọ̀ yẹn nìyẹn.
Àyípadà tó yàtọ̀.
Ọlọ́run.
Ohun àyípadà tó yàtọ̀ ló máa mú wá.
Máa mú wá fún wa.
Àgbàládùn àná kan lọ́ọ́ jẹ́ ṣe ṣe.
Àmín, àmín.
Torí gbogbo àná là ń fojú sọ́nà, ó sú wa, ó sú wa. Tá a bá ní ká wò ó, oríṣiríṣi ọ̀nà tí wọ́n ń gbà kéde ìdìbò lọ́wọ́ tá a wà yìí, ó dàbíi pé wọ́n mọ̀ pé Nàìjíríà ti sún. Bọ́n ṣe ń polongo ìbò ń gbà náà sì tún ṣe rò pé wọ́n polongo ẹ̀.
tẹ́lẹ̀
Tí a bá gbẹ́nu lé ìta fẹ́ sọ sí ẹ mọ̀ pé nǹkan tí mò ń sọ yìí òótọ́ ọ̀rọ̀ ni.
ó ti yàtọ̀.
Kí nìkan tí wọ́n sọ? Ẹ ní ìdìbò ọdún 2023 yóò jẹ́ àǹfààní fún Yorùbá láti ní obìnrin àkọ́kọ́, first lady. Ẹ̀gbọ́n, ṣé ìpolongo ìbò nìyẹn?
Màmá wa.
Dákun tó lọ.
Màmá wa Àtíkù ni wọ́n sọ eléyìí.
Náà
Ṣé ẹ mọ̀ pé ọmọ Ọ̀ṣun ni màmá?
Ṣọ́ọ̀ṣù ni wọ́n àbí Ìbàdàn?
Ọ̀ṣun bọ̀nù ni wọ́n.
Ọ̀ṣun bọ̀nù ni wọ́n, ó dáa náà.
Ọ̀ṣun bọ̀nù ni màmá.
Ó dáa náà.
Wọ́n sọ eléyìí ní kòpẹ́kòpẹ́ yìí ní Ògúnlùsì àbí Ògúnlẹ̀sì Hall ní UCH ní Ìbàdàn ní kòpẹ́kòpẹ́ yìí ni wọ́n sọ. Wọ́n wá ṣàlàyé, Adéjọkẹ́, àwọn wọ́n tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn.
Wọ́n tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn.
Wọ́n ṣàlàyé àwọn oríṣiríṣi àǹfààní tí àwọn obìnrin máa rí tí wọ́n máa jẹ.
Wọ́n máa rí. Ó dáa náà. Wọ́n máa jẹ. Ìtọ́ fi ṣáájú yẹn wá ní ẹ tí mo tó bá ka ẹ̀yin ara lé, ẹ bá fẹ́ ka kínní ìlà kàgbádùn, ẹ dákun tó lọ náà, ẹ lọ sí àwọn ẹ̀rọ ìròyìn online tàbí kẹ́ra ìwé ìròyìn. Nígbà tí ìyá yìí ṣàlàyé àwọn nǹkan kan, wọ́n rò pé ṣé nù mo fẹ́ béèrè béèrè, àwa lè máa mọ̀ bóyá ara lè mọ̀, ṣé òfin orílẹ̀-èdè Nàìjíríà 1999 náà ṣáà ń lo constitution?
Bẹ́ẹ̀ni.
Ó ti fààyè, ó ti fi ọ́fíìsì, ó ti yọ owó, ó ti bọ́jẹ̀tì owó first lady sílẹ̀ Fáwọn obìnrin àkọ́kọ́, torí àwọn ìgbésẹ̀ nǹkan tí gẹ́gẹ́ bí ìlérí tí ìyá yìí ń ṣe ní ibi ìpolongo àtìlẹ́yìn pé kán dìbò fún ọkọ wọlé.
àwọn obìnrin àkọ́kọ́. ọkọ òun
Àbí kò sí nǹkan tó burú, ọkọ tèmi gan lè di first man.
Bẹ́ẹ̀ni, kémi náà di first Kémi náà di first lady.
Torí èmi gan fẹ́ di first lady. Bẹ́ẹ̀ni. Àwọn àlérí tí ìyá wa ṣe ní kàbìtì kàbìtì, bó tilẹ̀ jẹ́ pé ó ìgbóríyìn fún tàkọ́kọ́ tí ọdún 8 àkọ́kọ́ tí ọkọ wọn ṣe igbákejì fún ààrẹ wa, bàbá wa Muhammadu Buhari.
nígbà yẹn, Olúṣẹ́gun Ọbásanjọ́.
Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ má bínú, Muhammadu Buhari kọ́ ipe wọ́n ṣàtìlẹ́yìn láti dá ẹjọ́ ẹgbẹ́ àjọ alójú àánú tó ń dá sílẹ̀ tó ń gbógun ti à ń fi ọmọ ṣèdókòwò, àfẹ́yàn ṣèdókòwò, trafficking, tó yẹ pé ẹyọ rẹ̀yìn wọ́n gbé wọlé ìgbìmọ̀ aṣòfin, ó sì di òfin orílẹ̀-èdè Nàìjíríà tó ń sì ń lò, tó yẹ pé àwọn àjọ kan tẹ̀ wà tó yẹ pé government ṣe parastatal government kan tó mójútó ẹ̀ka yẹn. Ó ní pé nǹkan tí ọkọ tòun tí ó ṣe tó ní pé unification funding, kí ló dé pé ní jẹ́ káwọn náà listed manifesto of her husband, which he described as five, including unification funding of tertiary institutions,
security power devolution, and industrialization.
that is restructuring Noting that ó fi ìdí ẹ̀ múlẹ̀ pé sum of $10 billion is saved off for empowerment of both, fún ìrólágbára obìnrin
àti ọmọdé.
Ṣé àwọn náà fẹ́ gbẹnu ọkọ wọn sọ ní gbogbo tọkọ àrà sọ ọwọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ẹnìkan, security, health and education làwọn máa gbájúmọ́.
Ìbéèrè tá a máa béèrè káwọn aráalé náà bá wa béèrè lọ́wọ́ wọn ni wípé wọ́n náà ya $10 billion sọ́tọ̀ àbí wọ́n save ẹ̀ pé kí wọ́n lè fi rú àwọn ọ̀dọ́ àti àwọn obìnrin lágbára. Àwọn wo ni wọ́n jẹ nínú àǹfààní yìí?
Àná àtọ́ṣe tó ṣe ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ fún
nígbà yẹn.
Kí náà pé kí náà trafficking agency that discourage trafficking of women and children, known as Women Trafficking and Child Labour Eradication Foundation, WOTCLEF, yes.
Ni wọ́n jẹ nínú àǹfààní yẹn.
Tó wá di nǹkan tó ní pé NAPTIP wá ṣe tíjọba gbé kalẹ̀ rẹ̀, NAPTIP tó ṣe kinní kan, àwọn tí wọ́n láti jàǹfààní ẹ̀ owó wọn yìí, funding under NAPTIP wọn yìí, wọ́n lọ sí 14,000 Nigerians tí wọ́n ti fún ní ẹ̀kọ́ ọ̀fẹ́ primary, secondary, tertiary education And gbogbo bẹ́ẹ̀.
tí wọ́n ti jàǹfààní ẹ̀ àti university.
Ẹni tó bá ti jàǹfààní ẹ̀ nínú gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá yìí tàbí ẹ̀mìyàn tó jàǹfààní ẹ̀, ẹ bá wa tẹ̀ sórí ètò wa.
Ó jáde. Ẹ sọ. Ẹ bá wa kọ sórí ẹ tẹ̀ sí, tàbí ẹ ní ẹbí gẹ́gẹ́ bó ṣe sọ pé èèyàn yín ó ti jẹ́ nínú àǹfààní yìí, ẹ jẹ́ ká rí èèyàn bíi 10 tó máa tẹ̀ sí nọ́mbà tí Adéjọkẹ́ pè tàbí àwọn ẹ̀rọ
09057012081. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́.
Tàbí àwọn ẹ̀rọ alátagbà wa, ẹ kàn tẹ̀ síbẹ̀ tẹ́ ẹ bá ti wò ó tán.
ìyẹn lórí YouTube wa, tẹ́ bá ti wò ó tán.
Ẹ yẹ lórí YouTube wa, tẹ́ ẹ bá ti wò ó tán, ẹ bá wa tẹ̀ síbẹ̀.
Síbẹ̀.
Tẹ́ ẹ bá ṣe tẹ̀ làwa náà ṣe máa kà síta wípé àwọn ẹni yìí o lọ́ jẹ ní lọ́ jẹ àǹfààní nínú ohun tí àwọn màmá wa sọ.
Lọ́ jẹ àǹfààní tòótọ́ o. Tó sọ. Àní màmá ń parọ́. Bí my humanitarian minister for humanitarian affairs, Tó ń sọ pé àwọn kan ò lẹ́tọ̀ọ́ sáwọn kan lọ́wọ́lọ́wọ́ tán wà. Ó gbogbo ìgbà náà kan ti jàǹfààní owó COVID-19.
Tí àrí àwọn tó sọ pé àwọn jẹ́ ń bẹ̀ o.
Wọ́n sì ní kan tó ń pé owó labour náà lẹ̀, kinní kan employment, kinní kan ministry of kinní kan employment.
Àrí etí la fi ń gbọ́.
Ẹ lọ kọ orúkọ wa. Gbogbo tó wà lórí ìgbìmọ̀ tó ń ṣe àgbéyẹ̀wò, kò sí ẹ̀kankan ní constituency wọn tó jẹ àǹfààní ₦10,000. Àwọn àní kékeré etí ìyá yìí sọ, àwọn ọ̀nà parọ́.
Àwọn ò sọ pé ń
Bó ṣe wá jẹ́ àkókò òbò náà tó fi ń polongo, ẹ wọ kọ́là kú ẹ lọ́kọ, ẹ kó kọ́là, gbogbo polówó tẹ̀ ń lò yẹn àfẹ́ mọ́.
Ṣé tí ẹ rí ní ìsìn ẹ, àwọn ọ̀dọ́ wa ti dìde láti gba láti gba EndSARS lẹ́tí máa mọ̀ wípé ọpọlọ ti ṣí sílẹ̀ ní ìsìn.
Ọ̀dọ́ nìkan kọ́, àwọn obìnrin. Ti ṣí sílẹ̀.
Àfẹ́ àṣebáyìí àṣebáyìí, àfẹ́ àfojúrí.
Àfojúrí.
Kì í ṣe pé mo ti ṣe báyìí nígbà kan.
Àwọn tó ń sọ̀rọ̀, tá a bá lọ bá wọn pé màmá àwọn ọjà fẹ́ fọ̀rọ̀ wá ilẹ̀ lórí nǹkan báyìí.
Àwọn ò ráyè ni.
Ọ̀rọ̀ ráyè ni.
Tàbí kó ti sọ fún àwọn tó ń ṣọ́ wọn, aṣọ́bodè wọn, ẹ má jẹ́ kí wọ́n súnmọ́ bíbá
Ẹ ní súnmọ́ wọn. Wọ́n àti àríwá ní pé fóònù yìí ni a tẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kì í ṣe pé òfin polongo. Ìgbà àkọ́kọ́ tí mo pàdé Olúrẹ̀mí Tinubu, newspaper ni mo wà ń gbà yẹn. Tó tó àwọn ajá ìwọ̀n sọ pé kinní kan kinní kan. Nígbà tí ojú mi máa lọ sọ́dọ̀ ìyá ẹ̀ báyìí, ìyá ẹ̀ fún wọn signal ní ṣe ló ṣe wá báyìí, ẹ clear ọ̀nà. She was not wá ṣe báyìí fún mi. Bó ṣe pé kinní ẹ̀ nìyẹn, ó dẹ̀ sọ pé gba nọ́mbà ẹ̀, wọ́n dẹ̀ contact mi.
Imagine.
Kì í ṣe gbogbo ẹ̀ tó tọ́ àpéjọ kan àbí àpéjọ àbí àpéjẹ.
Àpéjọ.
Ibi gbẹjẹwẹmú kan ni mo ti rí wọn wáyà, àǹfààní lélẹ́yìí kí n bá wọn sọ̀rọ̀ pé kinní kan, pé appointment mi lè fẹ́ tó tọ́ tó mọ̀ pé irú bẹ́ẹ̀
Jẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ lè ráyè bá wọn sọ bẹ́ẹ̀ ni.
Kí ẹ lọ máa béèrè.
Wọ́n á ní èèyàn take advantage àwọn.
Appointment mo fẹ́.
Pé mo fẹ́ wá bá yín lọ́fíìsì o.
Ó dẹ̀ bá ẹni tó bá wọn sọ̀rọ̀ ńgbà yẹn, ó dẹ̀ ojú nìyá mi sọ̀rọ̀ ní láàárín ọ̀pọ̀ Ó dẹ̀ rí ojú ẹ̀ pẹ̀lú ó dẹ̀ ṣe mẹ́rin, ó dẹ̀ ṣe báyìí.
Wọ́n dẹ̀ gbọ́.
Ńgbà tó ṣe tán tó bá tí mo gbé ká, ó ṣe báyìí sí mi. Ah ah, as ìyàwó gómìnà nígbà yẹn Ó ṣe báyìí.
Bẹ́ẹ̀ ni.
Iná àwọn ọ̀rẹ́ ilé ọ̀nà wọn jìn.
Ẹ Adéjọkẹ́, a ti ń sọ, adẹ̀tún tún sọ, ìjọmọlúàbí oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìjọmọlúàbí wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ẹ má fi àkókò bò máa yọjú sáwọn èèyàn pé ẹ̀ ń ṣe báyìí, ń ṣe báyìí. Bẹ́ẹ̀ bá ṣàkọsílẹ̀ ń sìn, ó kù sọ́wọ́ yín. Ẹlẹ́dẹ̀ agbára tàbá padà dé, Ká Ṣàlàyé ó sì ń tẹ̀síwájú. Ká lọ́wọ́ nǹkan tán ní fún wa ń bẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Ẹ̀ àti sọ nínú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú àwọn ìròyìn wa ètò bọ́ sí ojúde lónìí yìí. Ẹ á ní pé ká lọ sí kásáré tẹkọ̀ létí lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, ká lọ gbọ́ nǹkan tí gómìnà wa Adeleke ó máa ń pè fún iléeṣẹ́ aládàáni sí ìpínlẹ̀ Ọ̀ṣun láti wá dá iléeṣẹ́ sílẹ̀ fún ìdàgbàsókè okòwò àti àwọn ohun amáyédẹrùn.
Gbogbo nǹkan tí wọ́n sọ, ìyá Adéjọkẹ́, wọ́n wá láti Ọ̀ṣun sí Èkó.
sẹ́kọ̀ọ́
Gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ síbẹ̀, wọ́n ní wọ́n wá on working visit sí ìlú Èkó ni wọ́n wá fún.
working visit
Wọ́n wá ń ṣàlàyé fún wọ́n wá ń ṣé wọ́n ń polongo ni àbí wọ́n ń polówó àbí fún àwa tá a wà lẹ́kọ̀ọ́. Wọ́n ní owó Èkó, Èkó ló ń gbé.
Àwọn tí ní ká máa kó bọ̀ lọ́sùn.
Bàbá wa ní ká máa kó bọ̀ lọ́ṣun, ipe fún ìdàgbàsókè ìlú Ọ̀ṣun. Tá a bá wò ó dáadáa lóòótọ́, ó dáa ká lọ sọ́hùn, ká lọ àwọn ọmọ ìlú ibẹ̀. Wọ́n tún láwọn gbà àwọn àlejò náà láàyè láti wá dá iléeṣẹ́ síbẹ̀, ṣùgbọ́n wọ́n ní ilé làwò ká tó sọmọ lórúkọ. Àwọn iléeṣẹ́ wo ló jẹ́ gbòógì tó ti wà ń bẹ̀? Torí àwọn tó bá fẹ́ dá iléeṣẹ́ sílẹ̀, wọ́n á kọ́kọ́ wọ́n á ṣàṣe feasibility studies pé ok o, iléeṣẹ́ yìí, bóyá mo fẹ́ dá omi ni mo fẹ́ máa tà, báwo lomi ṣe ń gbèrú níbí sí? Wọ́n á kọ́kọ́ lọ ṣe àbẹ̀wò yẹn ná. Tí àwọn yẹn bá ti ṣe dáadáa tó wá rí pé dáa pé omi ò tó ní ìlú yìí, jẹ́ kémi náà lọ dá omi sílẹ̀ ńbẹ̀.
Iléeṣẹ́ omi.
Tó bá dẹ̀ jẹ́ pé irú àwọn gèlè tí Adéjọkẹ́ máa ń wé náà ni lóríṣiríṣi lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ mọ̀ pé òun nífẹ̀ẹ́ sí party ẹ̀, ká lọ síbi àpèjẹ, òun nífẹ̀ẹ́ sí.
Ẹ fi sọnù, ẹ fi ṣètò lẹ́nìí.
Ohunkóhun.
Ṣé wàá tààrà òní ta sí mi, èmi wọ́n mi ta sí ni o.
Ohunkóhun tí èèyàn bá fẹ́ ṣe, Adéjọkẹ́, èèyàn á kọ́kọ́ lọ síbẹ̀ pé ẹ jẹ́ kí n lọ wò ó, kí ni àwọn ohun tó jẹ́ pé nílùú yìí o, ó ti jẹ́ Ohun àmúyangàn.
Nǹkan tó fẹ́ kí táwọn ìlú yẹn nílò. Ó dé abẹ́jẹ́ ká wọ́ báyìí.
Ó yá.
Ìlú wo ni ò nílò oúnjẹ?
Kò sí.
A mọ̀ pé ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n nílẹ̀ rẹpẹtẹ tí wọ́n lè fi gbin nǹkan ọ̀gbìn. Àmọ́ wọ́n sì tún ní àǹfààní sí kòkó. Ẹ tó bá fẹ́ gbin kòkó, ó fẹ́ gbin ọ̀pẹ, torí láyé òde òní, wọ́n ní pé Ilé Ifẹ̀ ní ìlú Ọbàtálá, ṣùgbọ́n sìn ẹmu tí Ọbàtálá máa ń mu, wọ́n import ẹ̀ wọ̀lú Ifẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ní lọ́wọ́lọ́wọ́ báyìí.
Mo ń já yín sí ni. Ẹ tó bá fẹ́, tó bá nífẹ̀ẹ́ láti mọ̀ ta ẹmu, láti mọ̀ gbin ṣe ohun ọ̀gbìn ẹmu, kó sì mọ̀ tà á. Ilé mo bá gómìnà ṣèpolówó ni. Ẹ ẹ tèmi fẹ́ rí sọ ní kékeré ń bẹ̀ ká tó tẹ̀síwájú nínú ìròyìn mìíràn tuntun hàn dé nínú àwọn ìwé ìròyìn wa ni pé wọ́n ti pòwe pé ilé làwọn kà tó sọmọ lórúkọ. A mọ̀ pé wọ́n wá ṣe working visit sípínlẹ̀ Èkó ni. Ààrí kà lẹ́yìn working visit wọn pé nínú ọ̀rọ̀ tí wọ́n sọ wípé ẹ máa ẹ tẹ̀lé mi kẹ́ lọ, kẹ́ wá lọ wò ó bóyá tí mò ń sọ àǹfààní tó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Àwọn tẹ wá pè, àwọn tẹ wá pè, wá àǹfààní wo náà fẹ́ rí ń bẹ̀? Ẹ ọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ wá bá yín nípínlẹ̀ Ọ̀ṣun, ìtọ́jú ọ̀pọ̀lọpọ̀ ló ń bẹ̀rù kan má jí ń gbé báyìí. Agbègbè kò rọrùn. Tó bá sì jí wọn gbé, àwọn tó ní àwọn èèyàn ńláńlá, àwọn tó tóbi bí irú Ọláyínká báyìí tó tóbi.
Ẹ rí lẹ̀ pa.
Tó bá ti lọ, tó bá jí wọn gbé, owó ńlá ni, owó bílíọ̀nù. Ẹni tí ò tó wọn gan, owó ńlá náà ń béèrè. Ẹ tẹ̀gbẹ́ kọ́ tẹ̀ jí Adélékè gbé lásán, ẹ mọ̀ iye tó máa béèrè.
Owó Adéjọkẹ́.
Ìyẹn kọ́ ni nǹkan tí mo sọ ní ká má fà kókó ẹ̀. Ẹ ọ́n pè wọ́n kó máa bọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Èmi ìbá rò pé bó ṣe wá nígbà kan ní pé ẹ tẹ̀lé mi ká lọ wá wò ó, ló máa kọ́kọ́ ṣe kí ni, ló máa kọ́kọ́ rí, ó ti kọ́kọ́ rí kó tó ní wá wò ó. Ṣùgbọ́n bàbá wo pé wá wò ó, ó kàn ń sọ pé ẹ wá sí, ẹ wá ló ń sọ, kò ní ẹ wá wò ó.
Ẹ bóyá ẹ wá yẹn, ẹ jẹ́ káwa Adéjọkẹ́, wọ́n ní ohun tó ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Àwa náà lórí ètò Ká Sálàyé, Ọláyínká àti Adéjọkẹ́ fi àkókò yìí bẹ bàbá. Wọ́n lè sọ pé wá wò ó, ká wá débẹ̀. Àwa ń sọ ní tiwa, nǹkan táwa fẹ́ ni o. Ẹ lè sọ pé wá wò, káwa wá débẹ̀, kẹ́yìn gbowó fún wa káwa fi ṣe. Àwa máa, bẹ́ẹ̀ ni, àwa máa bá yín fi ṣèpolówó lọ. Gbẹ̀jẹ̀ ṣe bẹ́ẹ̀ fún wa bàbá, torí pé wá wò ó yẹn, ó gbúdọ̀ mú nǹkan kan dání. Àwa máa wá, a máa wá wò ó bàbá. Èmi àtàdéjọkẹ́ àá wá wò ó. Tá a bá ti wá wò ó, ẹ̀yìn akówó lé wa lọ́wọ́, àwa máa fi bẹ̀rẹ̀.
Ọ̀dà náà ní ṣókí káfílẹ̀ ìkànlẹ̀ ní abala ìta wàyí. Kí ni kọ́tà fẹ́ fi kanlẹ̀? Òun náà ni ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ sí àwọn ẹbí kan. Àwọn agbébọn ti jí ìyàwó ilé pẹ̀lú ọmọ gbé ní Òṣogbo. Ara wa wò náà ni.
Bẹ́ẹ̀ ni, ara wa wò ni o, Adéjọkẹ́. Kọ́lọ́hún kó ṣàánú wa. Ẹ bá gbọ́ lẹ́ẹ̀kan tádéjọkẹ́ sọ wípé àti rìnrìn àjò gan ó ń bàyàn lẹ́rù. Eléyìí ò rìnrìn àjò, ó ń bọ̀ láti ibi ọ̀tajà rẹ̀ pẹ̀lú ọmọ lọ́wọ́ ni wọ́n gbé e, wọ́n bá gbé e lọ. Àṣà àwọn ọlọ́pàá sọ wípé láti gba ọmọbìnrin yìí, ìwádìí tí ń lọ, ìwádìí tí ń lọ la máa ń gbọ́, Adéjọkẹ́. A kì í sábà gbọ́ èsì ẹ̀ pé ọmọbìnrin tí wọ́n jí gbé pẹ̀lú ọmọ o. Ṣùgbọ́n wọ́n ní àwọn eléyìí tẹ̀ tí wọ́n ń béèrè owó báyìí, àwọn tó jí gbé àbí wọ́n náà ti ń béèrè owó. Kí ló dé?
10 million.
Kí ló dé?
Ó dáa náà, ẹ̀yin ará ilé, ní 10 million náà béèrè fún. Ọlọ́ọ̀bẹ Elédùmarè, èèyàn wà kankan ò ní sọnù.
Àmín.
Àwọn tó ti sọnù, Ọlọ́run bá wọn darí wọn wálé láyọ̀ àtàlàáfíà. Bọ́n bá tiẹ̀ gbowó lọ́wọ́ yín gan, kán tó dá wọn padà, ó dáa. Ṣùgbọ́n àwọn tó máa gbowó tó máa gba ẹ̀mí wọn, Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀. Àtọ́mọ àtìyá pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, wọn á wọlé padà. Ọjà tí ìyá rẹ̀ tàbí ló pé 1,000, bóyá gbó ṣọ́ọ̀bù ẹ̀gbọ́n pé 20,000.
Ó sú mi.
Ó dáa náà, ẹ̀yà kárí lágbára tá a bá padà dé, Ká Sálàyé máa ṣe tẹ̀síwájú. Gẹ́gẹ́ bí mo ti sọ, mo ní nǹkan tá a fẹ́ pẹ̀kẹ́lù lẹ́nìí àti bó sì gbòòrò alẹ́ pé àwọn tó nímọ̀ nípa nǹkan tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí àti pé wọ́n wá àgbà ọ̀jẹ̀ ni wọ́n fúlàmánì nínú ẹ̀sìn mùsùlùmí. Wọ́n wà ní agodo gẹ́gẹ́ mo yẹ sọ ẹ mọ̀ pàwọ̀ kì í sọ̀rọ̀ ká sọ̀rọ̀ dànù. Wọ́n wà ní agodo pẹ̀lú wa kálọ̀ nǹkan tó fún wa ní fún wa lókè lọ́hùn. Tá a bá padà dé, a máa fojú wọn hàn yín ní gbangba. Wọ́n ń ṣàlejò òdú ni wọ́n ń ṣàìmọ̀ fọlọ́kọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ máa káàbọ̀ padà sórí ètò Kíni Ká Ṣàlàyé. Tẹ́yìn bá ṣe ń darapọ̀ mọ́ wa, mo ti sọ ṣáájú ká tó lọ sílé agbára wípé tẹ́ bá máa padà dé, èmi pẹ̀lú bàbá mi làjọ máa wọlé sórí ètò owó ìṣàlejò lórí ètò Ká Ṣàlàyé. Àjọ bẹ̀rẹ̀ Nígbà tí ètò ìkọ́kọ́ bẹ̀rẹ̀ náà ni àwọn náà ní Sheikh Jamiu Asánbẹ. Ẹ ti ẹ ó jẹ́rìí yín pé ó mọ̀ tọ́jọ́ mẹ́ta. Iṣẹ́ ìlú náà ni wọ́n bá káàkiri. Àwọn ní ìmáàmù àgbà Agẹ́lẹ́tẹ̀ Ìkòyí. Kí ni nǹkan tó fẹ́ bá wa sọ lónìí? Òun náà ni role of clerics at this trying period in Nigeria, ojúṣe adarí ẹ̀sìn ní àkókò tí a wà lórílẹ̀‐èdè yìí. Bàbá, bá mi kára lé o.
Akíra wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, onílé ní àlejò ní, akíra wa pé ìkẹ́ Ọlọ́run, ọlá rẹ̀ kó máa bá wa gbé lórílẹ̀‐èdè tí a wà yìí. A kú ọjọ́ mẹ́ta, a kú ìdùnnú, a kú ayọ̀, a ò ní rí bànújẹ́. Ẹ má bínú kó tójọ́ mẹ́ta, ọ̀nà ló pọ̀. Wọn ní tí à ń bá ráyè kó ráyè mọ́. Àdúrà yìí náà ló ń gbà lórí gbogbo wa. Ẹ má bínú sá, ẹ má bínú mà.
Wọ́n ti ní kẹ́ má bínú, ẹ̀yin náà ṣe kí ni ẹ̀fọ́ wọnú ẹ lórí nǹkan tá a fẹ́ pẹ̀kẹ́lù. Bàbá, wọ́n ní pé adarí ẹ̀sìn ní àkókò kí ló yẹ kó jẹ́ ojúṣe wọn?
Akí Ọlọ́run, akí Ànábì Muhammad, a sì kí gbogbo àwọn olórí pátápátá tí ń bẹ lórí àkóso àti bẹ̀rẹ̀ àtàárín. Ọlọ́run dákun, má jẹ́ kó bàjẹ́. Ẹ jẹ́ ká wo orílẹ̀-èdè tá a wà yìí. Bó ti tọ́ ti kú, bó ti gbà ń ṣàìsàn, ṣùgbọ́n bó ti lè rí wá ń wọlé dè wá, àkíyèsí gbà. Àyè òkíyèsí gbà yìí ló já sí pé tẹ́yẹ bá ń fò, yóò máa jẹ èèrà káàkiri, ṣùgbọ́n tí ẹyẹ bá padà kú, kí lóhun tí yóò jẹ́? Èèrà náà ni ó padà jẹyẹ. Gẹ́gẹ́ báwa náà ti ń jẹ tọ́kì jẹ gbẹ̀lẹ́ ní tó yẹ pé maggot ní ó padà jẹ àwa náà. Àyílákìyèsí ni ìjọ kan ní òdòpin. Tó bá dópin, àwọn gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ wa, asán lórí asán ni. Owó ta ní tiwa kọ́, ọlá ta ní tiwa kọ́, ọmọ ta ní tiwa kọ́, ipò ta ní gangan tiwa náà kọ́. Kí ló ta wá ń wà máyà? Ojúṣe adarí náà ni wípé a fi ẹ́ ṣaṣíwájú ẹ̀dẹ́ ni. Ìjọ ta ti gbé ọ̀pá àṣẹ lé ẹ lọ́wọ́ pé ìwọ ló máa ṣojú bí báyìí, ló máa darí báyìí o, a ti sọ fún yín pé àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtẹnifẹ́, àtẹni tí ò fẹ́, ó dọwọ́ rẹ̀, ó wà kó rọ̀ ọ̀dọ́dọ̀ Ọlọ́run bá. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ alẹ́ ní tá a bá ní ká wo ọjọ́ tá a ti dolórí àti rò pé bóyá lé tiwa nìkan àti tiwa nìkan, àrùn tí aráàlú mọ́, àrùn tí arádùúgbò, àrùn tí arájọ mọ́. Ẹ̀dá kan ò sì ní ṣe irú rẹ̀ kó láṣeyọrí tó dáa. Òun lọ̀pọ̀lọpọ̀ aṣíwájú lè ní wọ́n fi ní àṣeyọrí, ni wọ́n fi gúnlẹ̀ síbi tó dáa, ló jẹ́ pé tí ọ̀pọ̀lọpọ̀ ogun mọ́tò padà wá fẹsẹ̀ rìn bẹ̀.
Bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí tẹ̀ ń sọ yìí, ìmí inú wọn ṣì wà ní ipò àṣẹ títí dàkókò yìí, wọ́n sì ti bẹ̀rẹ̀ tipẹ́. Àwọn kan sì ti sọ wọ́n ní gbogbo adarí tó ń ṣe dáadáa àti tí ò ṣe dáadáa, wọ́n wà lábẹ́ àkóso ẹ̀sìn kan ni, èèyàn kan náà ló sì ń darí wọn. Ǹjẹ́ a lè sọ pé bóyá àwọn adarí ẹ̀sìn gan, àwọn náà ní díẹ̀ nínú nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè?
Èyí tá darí ẹ̀sìn ní ló pọ̀ jù. Tá a bá ní ká obi táyé délé ní àtẹ̀síkíní àtẹ̀síkejì àwọn àlàǹbáyé jẹ́.
Ìkẹta ńkọ́?
Ẹ jẹ́ kí n lọ síbi méjì, ṣọ́rọ̀ mi yé yín, torí pé gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́kọ̀ọ́ pé bó ti tọ́ ti kú, bó ti gbà ń ṣàìsàn, pé bó ti lè rí wọn wọlé dé àkíyèsí gbà. Ṣùgbọ́n ọlọ́pàá mo lè.
Ọlọ́pàá mo lè.
Ó mo lè, ọlọ́pàá mo lè ni, ṣùgbọ́n torí pé wọ́n jọ ń jẹ́ kò ní sòdodo. Adarí mẹ́ni tó wà tó dán, mẹ́ni tó wà tó dà, ṣùgbọ́n torí ohun tá adarí fẹ́ gbà lọ, láńgbájọ́ fẹ́ gba mọ́tò, fẹ́ gba ilé, fẹ́ gba, ó ti jẹ́ dòdò, kò lè sòdodo mọ́. Ohun tí yóò jẹ́ kọ́pọ̀lọpọ̀ adarí náà sòdodo kọ́ lè ṣòdodo lé ní mọ́ nìyẹn. Gẹ́gẹ́ bí èmi ṣe wà yìí, mo jẹ́ ìmáàmù Jamiu Asọ́nbẹ, mo jẹ́ ìmáàmù àgbà 81 community. Mo kéré ńgbà tí mo débẹ̀, ṣùgbọ́n ńgbà tí mo débẹ̀, mo kọ́kọ́ wò ó pé gbogbo àwọn tó ti ṣe, mo bá 70,000 lákàntì. Láàárín ọdún kan, mo sọ di 30 million. Báwo mo ṣe gbà? Mo dájú ni.
Ẹ dájú bíi
Mo dájú ni látara pé kí ni ìwọ kú mi kan bọ́ síbi kan, ìwọ kú mi kan bọ́ síbi kan. Mo kọ́kọ́ gbọ́mọ̀ ìyá mi gangan lójú pé à ń ṣe bẹ́ẹ̀, tí n bá ṣe bẹ́ẹ̀, mi ò ní lè rí títa ṣe. Báwo la ti ṣe gbà láàárín ọdún kan tí mo sọ táyà ní 70,000 di 30 million? Òun ni pé nígbà tí mi bá ti ń jẹun, tí mi bá ti ń yó, tí mi bá rántí tiyín, mi ò sì láǹfààní kan ju tiyín lọ. Owó tèmi ní àgbà lọ́wọ́ ẹnìkan kò fẹ́mi ni láti lè ná fáwọn tó kù.
Ọlọ́run gbà lọ́wọ́ èèyàn kan.
Ó gba gbogbo àwọn tí ò ní, Ọlọ́run gba tí wọ́n kó fẹ́ nìkan ni pé ìwọ ni kó máa ṣàdarí ẹ̀, máa fún tálágbájá tiẹ̀, máa fún tàmẹ̀dún tiẹ̀, fún táyé, fún Kẹ́hìndé, fún Dòwú. Ṣùgbọ́n àwọn rò pé títí ẹni yẹn kò ń ṣe tiẹ̀, bó ṣe ná láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, àábẹ̀ lọ́wọ́ rẹ̀. Ohun tí ń jẹ́ adarí nìyẹn. Adarí láti mọ̀ ọ́. Irú èmi ń sìn, mo kó àwọn kan jọ àsì kọ́mítì. Ẹ wo ilé tó ń dùn, ẹ wo ilé tí ó dùn. Kí ló fà tí lè fi ń dùn? Kí ló fà tí lè lẹ́yìn òfin dùn? Ṣébi ni? Àdánwò ni? Wàhálà ni? Kí ló fà àdánwò yẹn gangan gangan? Ibi tá à náwó sí nìyẹn. Táwọn bá yó, lọ́kàn tèmi balẹ̀, ṣùgbọ́n tèmi bá yó bá yó,
Táwọn tó wà lẹ́yìn yín, àwọn ọmọ àwọn ẹ tó ń sìn lẹ́yìn yín, tán bá yó, lọ́kàn tí yín balẹ̀.
Àwọn tó wà lẹ́yìn mi tó jẹ́ àfáà tó jó lóòótọ́ làwọn ó ṣe máa tójú bọ lé.
Ẹ máa bá wa,
Ṣọ́rọ̀ mi yé? Because ọ̀pọ̀lọpọ̀ mi àtún sọ pé kó lọ ṣọ́lé gan tó balẹ̀ jẹ́ ni.
Kí o la gbọ́ lẹ́nu ẹlòmíì, ṣó mu lò? Kò mú lò. Ṣùgbọ́n tá a bá ní ká wò léni, mo yẹ owó kan sí àyè ńgbà kan sọ́tọ̀, mo fẹ́ rí bẹ́ẹ̀ ṣe ná. Wọ́n dẹ̀ gbé wá fún mi pé àwọn ná 3.5 báyìí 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 báyìí. Mo ní ká wò ó. Ìgbà tí mo padà wò ó, gbogbo nǹkan náà ju 1.2 lọ. Ibo ni tó kù wà? Tí n bá dájú ni kò ní jáde, bó tẹ̀yẹ pé kò jáde tán, ṣùgbọ́n mo yọ àwọn ẹ̀kọ́ ńbẹ̀. Àṣìṣe mọ́mù ìlú, àṣìmọ́mù àgbà, ọba ìlú yóò kírun lẹ́yìn mi ni. Bó ojú ọlọ́lá, bó ojú olówó kírun lẹ́yìn mi ni. Àmọ́ ìta sọ tá à ní sọ mi, ọjọ́ ká sọ lẹ́ẹ̀kan náà. Ṣùgbọ́n gbogbo ibi tá a dé lẹ́yìn, ta ní jẹ́ darí? Gbogbo cleric tó bá jẹ́ darí ẹ̀sìn, ó jẹ́ darí ìlú ni, ẹ̀dẹ́ ló wà.
Ẹ̀dẹ́.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé látọ̀dọ̀ àwọn àfáà. Àwa la rúlì la lọ ṣàdúrà fún. Ọlọ́run jẹ́ kẹ́ pẹ́ ní iṣẹ́ tẹ̀ ń ṣe.
Wọ́n lè mọ̀ pé ó lè ní.
What are you saying?
Wọ́n lè má mọ̀ ọ́.
Wáyé tá a fi mọ̀? Ẹ má jẹ́ ká tanra wa. Ṣèbí mọ́mù ni mí, ṣèbí mọ́mù ni mí. Ǹjẹ́ o mọṣẹ́ tó ń ṣe tó lọ sílé rẹ̀? Ó mọ wà tó ń hù tó lọ sílé rẹ̀? Ó gbé mọ́tò wá bẹ́ẹ̀ lákọ̀ọ́kọ́ pé ẹ gbà bàbá mọ́mù, adúpẹ́, ẹ adúpẹ́. Iṣẹ́ kí ló ń ṣe? Kí ni wọ́n ṣe fún tó fi gbé mọ́tò wá? Ṣé kò ń ṣe pé Ọlọ́run ràn ọ́ lọ́wọ́ ni pé o lè tí ń lọjà yìí o, Ọlọ́run má jẹ́ kó mú o.
Ọlọ́run bùkún fún un.
Ọlọ́run bùkún fún.
Kọ́lọ̀ lànà fún un.
Ọlọ́run yóò gbé wá, ẹ sì jọ jìyà ẹni torí láàárọ̀ bá da, tọ́sán bá da, ọjọ́ alẹ́ ò lè da. Òun ló fi já sí pé lálá tó ròkè, ilẹ̀ ní ń bọ̀.
Ẹ̀yin ará ilé, ẹ ti gbọ́ sí i. Wọ́n ní pé tó bá jáde arí, ó bẹ̀rẹ̀ lórí pé kí ni kó o máa béèrè ẹ̀bùn kẹ́bùn tán bá gbé wá fún ẹ, ó yẹ kó o ṣèwádìí ẹ̀. Mọ́jòyè ẹ̀yìn ọ̀gbàrá bẹ́lẹ̀ gbé wá ìgbùrù, bí tó ń gbé wá ìgbòrò kà ń gbàgbé òun rọ sẹ́mi, òun rọ sẹ́mi. Ẹ̀yẹ ká nílé agbára káwọn nǹkan tán ní fún wa níbẹ̀. Tá a bá padà dé, ìmáàmù ṣì wà ní òótọ́ ọ̀rọ̀ ń jáde. Mo mọ̀ pé ó dá, ó máa dájú, ó dá mi lójú pé ẹlòmíì tí mo bá rò dání tẹ̀fẹ́ béèrè béèrè, máa bá yín béèrè, ẹ̀yà ẹ fi ṣọwọ́ sí mi lórí fóònù 090 kìíní 5701281. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, Ká Sálàyé sì ń tẹ̀síwájú. Tó ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Wọ́n ti ń sọ fún wa pé adarí tí wọ́n bá gbẹ́bùn kan wá fún tí kò mọ̀ bí ẹ̀bùn ṣe jẹ́, ó yẹ kó wádìí ẹ̀. Ìwọ tó gbalé ẹnìkan lọ tó wá fún ẹlẹ́bùn tó wá ní òun lọ ilé ẹ̀, irú iṣẹ́ wo ló ṣe tó fi tẹkọ̀ létí tó gbalé ẹ̀ lọ? Ibẹ̀ ni a ti lọ sílé agbára. Bàbá bá a tẹ̀síwájú nípa ipò tí adarí wà àtàwọn tó ń sìn lẹ́yìn ẹ̀.
Adarí pọ̀, à ń sọ ti àwọn ẹlẹ́sìn.
Ẹlẹ́sìn.
Àwọn tó wá jọba ìlú gan kọ́, tá a bá náà rọ́bà ìlú, á rí mọ́mù. Wọ́n máa gbé iṣẹ́ ọba ìlú, á gbé iṣẹ́ àmọ́mù. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo kinní kan látòrí ọba ìlú. Láyé àtijọ́, tó bá lọ́pọ̀ bá kan ń bọ̀ nílùú kan, ó kù wákàtí 2, ìlú ó ti máa dún, gbogbo ó ti máa dún, gbogbo ó ti máa dún pọ̀ bá ìlú kan ń bọ̀. Ṣùgbọ́n láyé tá a wà yìí, tọ́bọ̀ ó fi wọlé ẹ̀ ní mọ̀mọ́. Kí ló fà á? Ó ti lòrù sàdarí rẹ̀, ó ti sọnù, ó ti jẹ dòdò, kò lè sọ dúdú mọ́. Irú adarí bẹ́ẹ̀.
Pé wọ́n ń jí ọba gan gbé báyìí.
Ọ̀tá yìí ṣe ẹgbọ́rọ̀ ẹ̀ láyé àtijọ́ ni, ẹgbọ́ láyé àtijọ́ ni. Ṣùgbọ́n nítorí pé gbogbo àwọn adarí ti dalẹ̀, à ń pariwo Jésù Kristi, à ń pariwo Ànábì wa Muhammad. Ṣé bọ́n ṣe lò ní? Ṣé bọ́n ṣe lògbà ní? Ẹ jẹ́ ká wò lé ní. Aṣọ mélòó ni Muhammad ní? Aṣọ mélòó ni Jésù ní? Ibo ló ń gbé? Ibo lèmi àti ń gbé ń sílé ní? Òtítọ́ ti kú, bó ti gbà ń ṣàìsàn.
Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ aṣọ ńlá
Ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká sọ òdodo ọ̀rọ̀, nítorí pé àmọ́ ìta sọ tá ò ní sọ mímọ́, àmọ́ aṣọ tá a wọ̀ tó ń bọ́ lọ́rùn wa. Gbogbo àwa darí Nàìjíríà, ó jẹ́ ìmọ̀mù ni o, ó jẹ́ pásítọ̀ ni o, ó jẹ́ baálẹ̀ ni o, ó jẹ́ ọba ni, olódò ni gbogbo wa. Lórí àwọn ìjọba náà.
Ẹ ṣùgbọ́n yìí náà níjọba ti dẹni.
Lórí àwọn ìjọba.
Ọ̀dọ̀ yín náà
Inú ìjọba la ti ń yọ, nínú ọba la ti ń yọ ìjọba lánàá, ṣùgbọ́n ìjọba ló ń pàṣẹ fọba lẹ́nìí.
Ibo nìyẹn ti wà? Ibo ló ti
Ìyẹn ti dalẹ̀ látòrí àwọn ọba.
Lọ́nà wo?
Torí pé kí ni àwọn ìjọba ló ń lọ bá wọn pé báwo làwọn ṣe fẹ́ ṣèlú lánàá, ṣùgbọ́n lẹ́nìí ẹ wọ iṣẹ́ àmọ́ ẹ̀kọ́ ló sanwó bá ń sìn ni.
Local government chairman.
Ló ń sanwó bá ń sìn. Ẹ wo ibi tán gbé sí. Nítorí pé kí ni ẹ kábíyèsí, ẹ jọ ọ̀rọ̀ yẹn bá tẹ̀ mọ́lẹ̀, ẹ gba 200,000, ẹ bá tẹ̀ mọ́lẹ̀, ẹ bá gba 200,000. Ẹ̀dá kan ò lè yóò yàfọ̀ bá ti ń jẹ́ Allah. Tá a bá ṣòro tó bí bá pọn aláàárọ̀, tó bá dalẹ̀ yóò da. Kó sì dá ká bọ́ náà pẹ̀lú sùúrù dájú pé ká bá pẹ̀lú ìbínú lọ. Gbogbo tó bá hùn ká lè kójọ láyé pẹ̀lú òfo yóò padà dùfo náà ni. So tẹ́ bá ní ká wo irú èmi ń sìn, mo ṣe kinní kan ọjọ́ Jímọ̀, mi ò ní púpọ̀, ẹ bá ń ṣe 200, ẹ bá ń ṣe 500, ẹ ṣe 1,000.
Ẹ yá, ẹ bá ń ra gàrí, ẹ bá ń ra kíní àwọn tó tọ́, ẹ bá ń fún wọn. Mo wo ìgbà tí mo ti máa ń rẹran léyà fáwọn èèyàn kí n tó di ìmọ̀ọ́mù ìlú gan, mo ti rẹran léyà pé ẹyá ti bí ẹ ti báyìí, màá tún ara màálù ẹ pín fáwọn èèyàn. Mi ò ní nínú ọba tèmi náà rí ni mo fi ń fáwọn èèyàn, kò ń ṣe pé mo ní. Ìgbà tó pọ̀dọ̀ yá, ọ̀pọ̀ sọ pé àkókò mọ tó ń fi ṣe òun ló mọ̀.
Àwọn tẹ̀ tó ń fún ọdún náà ẹ tó fi ṣe nǹkan.
Bí ọ̀sán bẹ́ẹ̀, oníkẹ̀kẹ́ tó yálé epo ni ó kù bí tí ó rà sí, òun ló lo òun ló lẹ́nu ṣọ́ra mi. So kíní yìí ni pé adarí ẹ̀sìn òun láti wò pé kí ló ń ṣẹlẹ̀ nínú ìjọ rẹ̀, láńgbájá tó wá níjẹ̀jọ́ tí ò wálé ní kí ló fà á.
Wọn ṣàbẹ̀wò mọ́.
Torọ́ ọ̀pọ̀lọpọ̀ jẹ tàárọ̀ kò jẹ tọ̀sán dípò yóò jẹ talẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ rẹ̀ ò lọ sí school, kí ló fà á tí ò fi lọ sí school? Ọ̀pọ̀lọpọ̀ mi ń bẹ tó wà lẹ́wọ̀n lé nítorí ₦5,000 ni wàhálà ọ̀ràn tó dáwọ̀ pọ̀, ṣùgbọ́n torí ₦5,000 ìbànújẹ́ ló jẹ́ fún un. Kò ní pẹ́lú mi ò fẹ́ràn ọmọ ẹ̀ lọ sí school.
Ó yẹ ká wò pẹ̀lú nǹkan tẹ̀ là kalẹ̀. Ṣé nǹkan tẹ̀ ń gbìyànjú láti sọ ni pé bóyá mọ́ṣáláṣí ni o, bóyá ṣọ́ọ̀ṣì ni o, bóyá àwọn ẹgbẹ́ ni o, ó yẹ kí wọ́n ní àpò kan àbí bóyá ẹgbẹ́ kan tí wọ́n máa mójútó àwọn nǹkan tí ẹ là kalẹ̀?
Àpò kọ́kọ́ mẹ́ta gan ni. Àpò àkọ́kọ́ ti mọ́ṣáláṣí. Ẹ rí pé gbàtí mi dé ìjọ mi ń dídì sọ ni pé ẹ lọ kan pósí sínú àwọn store gẹ́gẹ́ bí òfin imam. Kò ṣe because èèyàn bá kú lójijì, ẹ láti gbénú pósí ẹ̀ àtàṣọ kẹ́ lọ fi sí tiẹ̀ ti lọ nìyẹn. Mo ń sọ fún wọn pé tí n bá ti ń ṣe lecture fún yín, n bá ti ṣubú ẹ̀ tètè wọ́ mi kó ń bẹ, ẹni tó tẹ̀lé mi ẹ jẹ́ kó bọ́ síbẹ̀. Èmi ti bá tèmi dé bus stop nìyẹn. Àárọ̀ sọ ni kò kú yé mi. Àpò ẹlẹ́kejì, nítorí àwọn tó jẹ́ pé wọn ò lè béèrè tí ebi sì ń pa wọ́n.
Wọ́n lè béèrè.
Ebi ń pa wọ́n, ebi ń pa wọ́n. Bẹ́ẹ̀ lè kówó fún wọn, ẹ ra gàrí, ẹ ra rice, ẹ rà á fún wọn. Kíní kan ṣẹlẹ̀ láìpẹ́ yìí, ó dàbí ẹ̀rín kò dé ń ṣẹ̀rín lọ́dọ̀ wa yìí náà ní Lágẹ̀dẹ̀ tí mo dé ń jọ́ ẹ̀ náà ni ọba kan wà lọ́dọ̀ mi, wọ́n ń kí mi, ọba ọ̀dàn náà ń pe ẹ̀yìn tẹ̀kùn náà ń pe ìlú yẹn. Ah, ìmọ̀ máa sọ́n bí ó tó jẹ́ mẹ́ta, ẹ má bínú bàbá. Bọ́ máa nǹkan wà níwájú, ó lọ ra ráìsì, dòdò, gbogbo ẹ̀, ẹyin ó kó sínú rẹ̀. Èmi sì ń wọ́n wájú báyìí. Ajá kan bẹ lẹ́yìn wọn, ajá yẹn wọ́n so mọ́lẹ̀ bíyàn ló tu bọ́ bẹ́ẹ̀ nìkan ló tu, kò lẹ́nìkan tó yé. Ọ̀rẹ́ ẹ̀ kan wá dé, bó ṣe sáré gbé oúnjẹ sábẹ́ ṣíà nìyẹn. Ajá sì kó látẹ̀yìn lọ́wọ́, sì wá jí oúnjẹ náà lábẹ́ ṣíà.
Ó jẹ́ ìrẹsì àti dòdò àti ẹyin.
Ó wá fọgbọ́n sọ pé ọ̀rẹ́, mo fẹ́ sáré ṣe nǹkan o, mo fẹ́ ṣe nǹkan o. Àṣé ọ̀rẹ́ ń rí ajá ńgbà tó ń jẹ oúnjẹ.
Kò dẹ̀ sọ̀rọ̀.
Kò lè sọ. Ṣọ́ra mi, ọ̀bì Ọlọ́run bá mu.
Ọ̀bì.
Ọ̀bì Ọlọ́run bá mu. Ṣọ́ra mi yẹn, irú ẹ̀dá bẹ́ẹ̀ tó bá jọ jẹ́ lórí ihun tèmi bá fún yín ló lálùbáríkà, tẹ́yìn bá fún mi ló lálùbáríkà, èyí tí mo jẹ sínú kò sí nǹkan kan. Kí ni ìgbádùn tó bẹ láyé? Méjì ni: ká jẹ ká ṣú. Ṣé gbádùn ni ká jẹ ká ṣú? Bó tilẹ̀ nǹkan fi 50,000 raṣọ lé ní bá dọ̀la, tá a bá wọlé ní bá dọ̀tọ̀ láńkọ́ wọn aláṣọ ìjẹta láwọ̀. Kí là ń bá ká? Ló ti tọ́, mo sọ pé bó ti tọ́ ti kú, bó ti gbà ń ṣàìsàn. Ẹ jẹ́ ká wá àwọn ẹlẹ́sìn kejì náà lé ní. À ń gun jet, mi ní ká má gùn. Fóònù tí mo lò yìí 500 million, màá tí mo lò yìí 500 kìíní. Ọjọ́ tá a bá ti kú, tá a bá wọ sàárè, certificate dópin. Kí ló tà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́? Ìyà ń jẹ àwọn kan nínú ṣọ́ọ̀ṣì wa, ìyà ń jẹ àwọn kan ní mọ́ṣáláṣí, ìyà ń jẹ àwọn kan láàfin, ìyà ń jẹ àwọn kan nínú abúlé. Owó tá a kó fún ẹ àfún ẹ lọ fi ṣàánú ni, ó padà wá jírò rẹ̀. Ìbùlẹ̀ sí yòókọ́ tìlú náà fi sabilillah sọ́fàn kànáà ànúbóni animal resource. Ẹni tó ṣoore, wọ́n ní tó bá ṣoore kan fẹ́nìkan nígbà pọ́njú, ó dàbí ẹni tó mú gbàdùn kan sílẹ̀ lẹ̀.
Tó mú
ìgbàdo ẹyọ kan sílẹ̀, àǹbátà ti sábà àǹsánà bìlà fi nkúlẹ̀ sọ̀nbùlàtì. Ìgbàdo ẹlẹ́yìn ìjọ karùn-ún ayọ̀ ewé, ó bá bẹ̀rẹ̀ sí yọ ewé, ewé ẹ̀ wúlò. Tó bá padà yá láfíà oṣù 3, yóò gbọmọ pọ̀n, ọmọ kìíní, ọmọ kejì, ìkẹta, ìkẹrin. Ẹ̀yin lè mú kan, èmi lè mú kan, àǹtí lè mú kan, ẹnìkan tó lè mú kan nínú ìgbàdo kan ṣoṣo la fi sílẹ̀. Ewé rẹ̀ a tún lè lò fún nǹkan míì, a tún lè ṣe oríṣiríṣi. Ẹwèrè tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àǹbátà ti sábà sànà bìlà fi nkúlẹ̀ sọ̀nbùlàtì fẹ́ni tó bá mọ̀ tọrọ ló fi já sí pé gbogbo ẹni tí ò bá mọ̀ tọrọ láyé, òun ni international security fún orí ara rẹ̀.
Ó dàbí pé tá a bọ̀rọ̀ dé yìí sìn, ẹ̀yìn ara lé ẹ̀, ó dàbí pé èèyàn kan sọ yìí pé àwọn àjọ oríṣiríṣi tó ń gbé kalẹ̀ tó ń pera wọn ní NGO, ṣé a lè sọ pé àwọn náà ní ipa kan tó yẹ kán kó nípa gẹ́gẹ́ bí adarí pẹ̀lú àlàálẹ̀ pé ebi ń pa àwọn kan, ìyà ń jẹ àwọn kan, ṣá lè ní pé àwọn náà nípa kan tó yẹ kán kó tó tẹ́ báwo ẹlòmíín náà nu wọn, èèyàn fẹ́ ṣàánú fáwọn gbọmọ tó ń gbà, àwọn náà ń kó sápò ni?
Ìyẹn ló pọ̀ jù. Ẹ jẹ́ sọ kíní kan fún yín. Mo ṣe òde kan láìpẹ́ yìí. Ẹ mọ̀ pé àṣẹ lecture pé ní tó máa ṣe lecture, owó tí mo gbà ń bẹ̀ lé ní 1.8. Ẹ pé mi ò tó lè mi lè di máìkì mọ́, kò sí mi anything, owó ẹ má gbé mi síbẹ̀.
Wọn kẹ́sà máa ṣe wàásù.
Nígbà tí wọ́n padà ọ̀ sì mọ̀ pé kámẹ́rà ń wò wọ́n.
Ká máa ṣe wàásù lọ.
Arákùnrin kan wá, ẹ bá ń ṣe 10,000 yìí, á lọ lẹ́kìíní, á tún gbà, á tún lọ lẹ́kejì, á tún gbà, á tún lọ lẹ́kẹta, á tún gbà. Gbogbo ohun tó kù pátápátá, wọ́n kó 700,000, wọ́n kò jíṣẹ́, a sì lọ gba owó fún mọ́ṣáláṣí. Àwọn tá a rí, ẹlẹ́sìn ni wọ́n, àwọn aṣíwájú ẹ̀sìn ni wọ́n. Irú àwọn yẹn, kí ló ń pè wọ́n? Kí lórúkọ wọn náà? Ǹjẹ́ mo orúkọ wọn? Double bastard.
Ọmọ àlè lè lọ́pọ̀ méjì.
Double bastard ni wọ́n. Ṣọlá mi so mo wá ní báwo ló ṣe gbà àwọn ní àwọn táwọn pa náà nìyẹn, sọ pé wàláì, ó sì tún pé wàláì.
Ó tún fọlọ́ ìṣẹ̀rí.
What are you saying? So láàárín mi àti yín àtọlọ́run, Ọlọ́run bá mọ tí ń bẹ ní kọ̀kọ̀ kó wá àti gbangba. Bá a pẹ́ láyé àdìtàn, bá ò pẹ́ láyé àdìtàn, ló fi já sí pé ọ̀pọ̀lọpọ̀ lénìí ó tọ́mọ, ìgbà tó yẹ kó jèrè ọmọ, kò jèrè ọmọ, because owó wo ló fi tọ́mọ rẹ tó fẹ́ jèrè rẹ̀? Ẹ̀dá kan ò ní pààyàn lẹ́kúnú aṣíwájú kó fi tọ́mọ tiẹ̀, nursery school, primary school, secondary school, association alọ Amẹ́ríkà, ó kàwé lamẹ́ríkà, ó kà London, ó kà kéde kankan lórí ire. Ta ló ń pín oríire? Ọlọ́run bá fún ẹ̀ nípìn. Ìwọ pa ẹnìkan lẹ́kún, owó ló fẹ́ fi tọ́mọ ti tiẹ̀. Aṣíwájú yóò sì ṣoríire, kò lè ṣoríire. Ìgbà tó yẹ kó máa jẹ oúnjẹ, ìwọ ló tó máa fún oúnjẹ tó fi kó láyé. Lọ́pọ̀lọpọ̀ fi kàwé lè ní òfin rọ́nà lọ. Ìyá àti bàbá, ẹ jẹ́ ká wo kí ni ìpìlẹ̀ wọn. Ṣé kò yẹ pé lọ pa àwọn kan lẹ́kún ni àbí?
Wọ́n ní ọ̀rọ̀ rẹ̀ ará àdúgbò, wọ́n tún gbá sámíràn dé owó yẹn lónílé gogoro. Ẹ nípa ọ̀rọ̀ àwọn tó yẹ pé ń panilẹ́kún jayé bámúbámú nìyẹn yó. Èmi ò mọ̀ bí ebi ń pọmọ ẹnì kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí. Ó níye ọjọ́, ó níye oṣù tí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tán fi wálé, nítorí kí ni ìjọba àpapọ̀ ó kọ̀ kò dá àwọn olùkọ́ wọn lóhùn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ààrẹ ìfàkájà sí wà ń bẹ̀ o, kò tí ì tán. Adarí ẹ̀sìn, kí lójúṣe wọn nírú àkókò báyìí? Wọ́n gbẹnu lé kinní kan sí pé ọ̀ràn ọmọ ẹ lọ lóyìnbó lọ kàwé, ó ṣe gbogbo ẹ̀, ó dé, tó bá yá wọn láwọn ríṣẹ́. Ibẹ̀ mo fẹ́ dà pé ó dà pé ó fẹ́ kù díẹ̀ káàtó tó gbọ́n olóṣèlú wa ẹ̀, ọmọ wọn bá ṣe ń dé báyìí kán tó dé kan ti fi wọ́n sí ibi tán fẹ́ fi sí. Ṣé a fẹ́ sọ pé gbogbo nǹkan tá à ń sọ, adarí rẹ̀ pè wọ́n, kò bá wọn wí ni, torí ọmọ tí wọ́n ráyé wọ́n rọ́nà lọ.
Tí ẹ̀yin bá sick, paracetamol máa fún lálàáfíà. Àwọn oníjìbìtì mélòó ló sick tí paracetamol fún lálàáfíà? Nígbà tó lọ́n fẹ́ mú wa kọjá nìkan bí ọdún 2 sẹ́yìn, ọdún 3 sẹ́yìn, kòkòrò kan táàrí ó gbédé ìlú táàrí pé gbogbo sá lọ, ọ̀hún bì tí wọ́n tó pọ̀ ju tiwa ń báyìí lọ. Ta ló ń dáhùn? Ṣe bọ́ lọ́wọ́n bá ní.
Ọlọ́run.
Ẹ jẹ́ ká mọ̀, ẹ̀yin náà mọ̀ kòkòrò nù yín, èmi náà mọ̀ tèmi náà, èmi náà mọ̀ tèmi. Ẹ jẹ́ ká wò kí ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan kí n má gbẹ kí n tó kọjá ń bẹ̀ lọ́dọ̀ àwọn tá à ń pè ládàrí lórí president gangan gangan gangan. Ṣé àwọn kí president tó ń jẹ́ ààrẹ gan ṣe lẹ́ni tí ń dọ̀bálẹ̀ fún lé èyí táwọn lórí tẹlifíṣàn fi gẹ́rẹ́tì kìíní nìyẹn. Governor ṣe láwọn tí ń dọ̀bálẹ̀ fún gbọ́dọ̀ ṣe ihun tó fẹ́ ṣe gbọ́dọ̀ ṣe. Àwọn kan yóò lọ bẹ́ẹ̀ fún governor. Adarí tí ò bá ti lè sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yọmí ẹ yọmí, kò lè rí ìlú ṣe. Àwọn kan wà bá ọba náà pé ọba, ìdájọ́ ẹ̀ má ṣe o.
Tó sì jẹ́ ìjáde òdodo.
Tó fi jẹ́ ìdájọ́ òdodo. Àyè òsì ni ìjọ tí ń bá padà wáyé sọ àwọn ọ̀rọ̀ tán, ìtàn kan tó jẹ́ ìdájọ́ òdodo. Kí ló dé tá tẹ̀lé irú rẹ̀? Tọmọ tèmi àti ẹwọ jẹ́ ká wò ó sìn, ó lè agbẹ́dìyẹ, ṣọ́rọ̀ mi yé yín, ni wọ́n ń dẹ́wọ̀n fún. Agbẹ́rin ńkọ́? Agbé màlúù ńkọ́? Agbé python ńkọ́? Agbé anaconda ńkọ́? Wọ́n ní ẹ fi wọ́n lé ọmọ láńgbájá ni, ẹ fi wọ́n lé ọmọ bàálù ni, ẹ fi wọ́n lé ọmọ governor ni, ẹ fi wọ́n lé ọmọ mínísítà ni. Àlísà lọ́ọ̀bí àkàmìnà àkìmí bí èèyàn bá kọ̀ tí ò bá da láyé, Ọlọ́run á dá.
Wọ́n ní pé ọ̀tá fàsókè yìí ló borí. Láyé òde òní, CCTV gan tẹ̀ ti ń gbé, Ọlọ́run wò, CCTV wọ́n tún ń gbé. Bàbá wa kú òun látàárọ̀, àkókò gbà wá ní ọ̀tọ́ náà ti ń kàn sí mi ilé agbẹ́rẹ́ agbódò náà pé kára nà kákásètò kákásètò ní ṣókí láàrin ìṣẹ́jú kan. Bàbá, mo tẹ̀ dúpẹ́ pé ní ẹ máa tó padà wá. Ẹ bá wa gba àtàrà ilé àtàwọn adarí, ẹ bá gbà wọ́n níyànjú.
Ṣẹ̀rí ìlú yìí dábàá wò is the lack of the right attitude on the part of our leader. Ohun tó ń ṣe wá nìyẹn. Ìmọ̀tara ẹnìkan kókó wa, èmi lè tu, ẹ̀yin lè tu. Tẹ́mi bá ti yó, èyí tó kù lọ́mọ kí n fáwọn tó kù. Tẹ́yìn bá ti yó, ẹ fáwọn tó tó kù. Ṣùgbọ́n mo fẹ́ kó sọ́dọ̀, mo fẹ́ kó sọ́dọ̀. Àìmọye owó ló bàjẹ́ mọ́ ẹlòmíì lọ́wọ́ sìn. Ebi sì ń pa àwọn kan o, ṣùgbọ́n kò ṣe kó jáde mọ́. Well, you have to change from wrong attitude to right attitude. Ìwọ mọ̀ wà tó dáa, tí mọ́tò bá ń bọ̀, òun sá fún.
Atagúngún ò lè fi sójú. Ẹ jẹ́ ká fìwà tí ò dá sílẹ̀, ká mọ̀ pé bá a pẹ́ láyé àádìtàn, bá ò pẹ́ láyé àádìtàn. Tá a bá ń tọ̀yàn, ara wa là ń tàn. Ẹ má jẹ́ ká tanra wa mọ́, ká tó pa ń tọ̀yàn. Ó dẹ̀ pé tí ò sin lọ́wọ́ ba tó náà, ara ẹ̀ ló ń tàn, ara ẹ̀ ló ń tàn.
Ẹni tó jẹ sàrí tí ó gbà wẹ̀.
Àwọn ìjọba wa, kò sọ́jọba mọ́, kò sóṣèlú mọ́, ọ̀jẹ̀lú ló kù. Ẹ jẹ́ ká ṣe déédéé. Ìbòyọ́ náà ló mẹ́ni tí ó di ọjọ́ náà dípò pé àwa alábòsó àlefa. Ẹ jẹ́ ká rò ó dáadáa pé a lè lọ ká má dé mọ́, a lè sùn ká má jí mọ́. Oúnjẹ tá a gbélé ọyẹ́ àlè má parí rẹ̀. Ọlọ́run kò má ṣe gbàdúrà. Ìwọ change ní kọ̀kọ̀, kémi náà change, kọ́mọdé change, kágbà change, torí ẹnìkan, torí ọ̀la. Bá a pẹ́ láyé àádìtàn, bá a pẹ́ láyé àádìtàn. Ó tún dìgbà kan náà.
Ẹ bá fàdúrà kásẹ̀.
Ọlọ́run kò má ṣe gbàdúrà orílẹ̀ Nàìjíríà, má jẹ́ kó bàjẹ́.
Àmín.
Màmá wa, à ń gbádùn yín kọ́ ní kọ́lá fẹ́ kọ́lọ́run kó darí àánú wa bá yín, kó ṣàlékún ọlá, ṣàlékún oore fún yín, ọlá àti tóbi rẹ̀, ọlá ìjẹ́kànṣe rẹ̀, nítorí pé tẹ́bí bá ń pààyàn gan kò ní lè gbádùn àti sọ̀rọ̀.
Àmín.
Ọlọ́run kó bá darí àánú wa bá yín, ọlá Kùránì Kẹrim, ọlá àti tóbi rẹ̀, àti màmá wa ọ̀rẹ́ Adélékè, Ọlọ́run bá gbàdúrà tiwọn náà, Ọlọ́run bá dúró tí wọn, ṣàlékún ọlá, ṣàlékún Ọláyínká Adélékè, máa ọjọ́ sọ̀rọ̀ bákan náà ni. Ọlọ́run bá gbàdúrà, Ọlọ́run bá dúró tí wọn, ṣàlékún ọlá, ṣàlékún oore. Má jẹ́ kára burú Nàìjíríà, ogun má jẹ́ kó ṣẹlẹ̀, má jẹ́ kó ogun ṣẹlẹ̀, má jẹ́ kí wàhálà ṣẹlẹ̀, má jẹ́ ká dánwò ṣẹlẹ̀, má jẹ́ kí fìtínà ṣẹlẹ̀. Ọlá ìjẹ́kànṣe rẹ̀. Allahumma lakal kul wa bikal kul ومنك لكل وإليك لكل وأنت لكل وكل كل برحمتك يا أرحم الراحمين. وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين.
Alábẹ̀rẹ̀ orúkọ olówó ọba àforúkọ Ọlọ́run ọba náà parí ètò. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.